Èwò yìí ò ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa àsìkò àsìkò tá a wà yìí. Orúkọ mi ò tí ì yípadà, Ṣórípọ̀ Ọlálékan òun lórúkọ tèmi, Ìjẹ̀jà ọmọ ọlọ́rẹ́ méjì. Èmi lọ́mọ akó ẹbọ má kó tìṣẹ́ ìbí lọ́mọ aráká olú, èmi lọ́mọ aṣàjẹrọ̀rọ̀. Lórí ètò wa, ètò yín, Wa Kọ́gbọ́n la wà báyìí. A ní ká mú wá sójú ìwòran yín ohun tá a bá rí lókè ká fi wọ́n ará odò, ohun tá a bá rí lọ́dọ̀ ará odò ká fi wọ́n ará òkè. Lórí ètò wa Wa Kọ́gbọ́n, ká jọ fi ọ̀rọ̀ jómitoro ọ̀rọ̀, níbo là ń lọ, níbo la dé, kí lohun tó ń ṣẹlẹ̀ nínú ayé, ká fi tó wa létí. Àwọn ìṣẹ̀lẹ̀ kan ní ó ṣẹlẹ̀ láàárín àwa èèyàn tá a wà nínú ayé. Ẹ wò mí, olórin kan kọrin, ó ní ìgbìyànjú ẹ̀dá òun ló ń gbéni débi tíyàn fẹ́ dé. Ìgbìyànjú ẹ̀dá kò sí ohun tí ó lè sọ̀yàn dì. Ìgbìyànjú tẹ́ rí yẹn, òun ló mú ní dọkùnrin, ló mú obìnrin dọkùnrin, ló mú ni tó bá lè ṣe nínú ilé. Ẹ̀dá tí ò lè gbìyànjú kò níbi tó ń lọ ni. Ẹ wò mí, níbi tí Nàìjíríà dé lónìí, níbi tá a bára wa lónìí, ọ̀nà kan wọjà, àwa ló yẹ kó máa pè bẹ́ẹ̀ báyìí. Mo kọ́ télọ̀, mi ò lè kọ́ bábà mọ́, à ń tanra wa ni. Mo jẹ́ òṣìṣẹ́ ìjọba, mi ò lè fiṣẹ́ mi kún, à ń tanra wa ni. Ẹ wò, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí èèyàn kan, mo ní kí wá fi tó yín létí. Ó ní iṣẹ́ tí bàbá òun fà lóhun lọ́wọ́, òun lòun máa ṣe, ibẹ̀ lòun dẹ̀ ti máa jẹ́ èèyàn. Ẹ jọ, kí ló ṣẹlẹ̀ sẹ́ni nígbẹ̀yìn? Irú èèyàn wo ló dì nígbẹ̀yìn? Mo fẹ́ fi wọ̀nyí kẹ́yìn náà kẹ́ ẹ kọ́gbọ́n bẹ̀, ká fi ṣọgbọ́n, ká wá rí wípé ọ̀nà kan wọjà. Ìyẹn fún gbogbo àwa táwa lórí ilẹ̀ ayé ní sáà táwa yìí. Ẹ jẹ́ ká lọ.
Ṣé kàn fún ẹ sí mi? Ẹ fún alẹ́ ẹ̀ràn yọ lẹ́ràn.
Òwò kí la mélòó wọn kàn gbé kíní kalẹ̀ sí ojú ọjọ́ ẹ ṣebí yẹn lẹ́ran náà gbogbo kí ẹran òun náà làdá látàárọ̀ láti wákàtí kan ẹ máa ní ẹrẹ ń bọ̀ ń bọ̀ ń bọ̀.
Kẹsàn tí ẹ pọ̀, tí ẹ pọ̀, wọ́n gangan ni tí ẹ pọ̀.
Púpọ̀ ti báwo láti rí 1 hour.
Ẹbí ló máa sọ fún yín pé ẹni sùúrù, ẹni sùúrù, máa tó jiná, ó máa ní ìṣáàdì bá jiná.
Ẹ kò sí wèrè, ẹ kò sí wèrè.
Bàbá kàràmọ̀.
Ló yá sí tòsí.
Orí tẹ bá ń lọ bí ìpàdé ìrọ̀lẹ́, ẹ pè mí náà.
Kò sí wàhálà, ṣé iná máa lọ?
Ọkùnrin làdá kájọ lọ.
Kò sí wàhálà, kárí kà pọ̀ yíyẹ yíyẹ, kò sí wàhálà.
Kò sí wèrè, èmi náà ti ń bọ̀ rẹ, èmi náà ti ń bọ̀ rẹ.
Kò sí wàhálà.
Ẹ kúṣẹ́. Màmá kò sí jà.
Aláyé mi.
Màmá kò sí jà.
Aláyé mi.
Ìyá mi yọ Ọlọ́run, mi ò gbọ́ pé ẹ.
Ajé gbọ́, mo máa ń fìlẹ̀ ní gbogbo ìgbà ni.
Ó yá, ẹ kọ́ sáré máa mú kiri yẹn rẹ̀ tó ọlọ́run mi lè wait. Ọlọ́run Ọlọ́run.
Ẹ ó dà bẹ́ẹ̀ báyìí, báwo ni kán ṣe pò papọ̀?
Ẹ àtúnṣe àná ni kí sáré fi sára.
Ẹ daddy wa, ẹ jọ̀ọ́, ẹ bá mi sáré tà fún wọn. Ṣé mo pé kí níyàn fẹ́ gbà kíákíá?
Èmi náà ti ń bọ̀ ẹ, mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mo ti ń bọ̀. Ẹ kò súré, mo ti ń bọ̀. Mo ń pẹ́ mi gbá mo sáré wá ṣe nǹkan bẹ̀.
Àwọn yẹn ń bẹ́lẹ́gbẹ̀ẹ́ tiwa ni.
Ẹ ṣé mọ́tò yẹn ti wọlé àbí? Ẹ ó ti wọlé, ẹ kò súré, èmi náà bọ̀ sí, mo wà lọ́nà wa, kò sí jà, mo ń bọ̀, mo ń bọ̀, ẹ kò súré. Ó yá, ọmọ ìyá mi, wà bẹ́ẹ̀, wà bẹ́ẹ̀, wà bẹ́ẹ̀, ìgbọ́ pẹ̀ kó bẹ́ẹ̀ náà wà bẹ́ẹ̀ ọlọ́. Ó yá, ìyá yìí yẹ dáhùn ẹjọ́.
Bàbá ní, bàbá ní, bàbá wọn ti ń gbé bọ̀.
Sálàlà sálàlà, ẹ ṣe dára ní ìgbọ́ pẹ̀.
Ẹ̀gbọ́n yàtọ̀. Ó dé bẹ́ẹ̀ bí.
Ó wọra.
Inú púpọ̀.
Ẹ jẹ́ lọ wò bóyá ó ti jiná. Ìwọ ló mọ̀. Wòsùn bí.
Ẹni.
Má tẹ̀lé ẹnu, ó gbọ́. Ó gbọ́ dáadáa.
Ẹ fún mi sí i. Ilé ìwà kọ́ wọra.
Ó wọra.
Ẹ fún mi sí i.
Ọ̀nà fún yín ti gbẹ nìyẹn o. Nísìn nísìn náà. Ẹ wòsùn bí.
Ẹni.
Gbà síbẹ̀, orí ẹ pé.
Ta lélẹ́yìí, ta ló jọ?
Má jọgọ́ o.
Bàbá wo sún bí?
Ẹni.
Ẹni kọ́ máàtì ni ẹ ti ń sùn.
Kò sórun.
Kò bá dákẹ́ lọ fara lélẹ̀ ńlé.
Ìbí ilé ọ̀hún lé.
Wòsùn bí.
Ẹni.
Má tẹ̀lé ẹnu o.
Kò sẹ́bi.
Ọlọ́run abẹ́ ń sùn.
Láyé orúkẹ.
Níwájú adájọ́.
Àwọn àlejò ń bọ̀.
Ẹ pẹ̀lẹ́ máa. Àyà mi, ẹ rọra o. Bàbá mi, ṣé ẹ wà pa o? Ẹ jẹ̀dí àbọ̀pẹ́ yìí.
Àìrọ́.
Ṣé o sì?
Ọ̀rọ̀ community wa, owó oríṣiríṣi oṣù 4 báyìí tí ẹ ò san, so ìyẹn gan ló gbé wa débí, ṣó ti yé yín?
Ìyá mi, ẹ kú àpọ́nlé mi o, àmọ́ èmi mọ̀ pé àdà ẹ kàn ní sùúrù fún mi, gbogbo owó tí ẹ ní kí n san máa san.
Kò sí wàhálà.
Bí wọ́n ṣe pé nǹkan tó sáfẹ́rẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àmọ́ mo mọ̀ lórí yín àti ní orúkọ tẹ̀yìn náà, Ọlọ́run á ṣe.
Bọ̀dá, kò ní dáa kó jẹ́ ẹnìkan lẹ̀ ní sanwó yẹn, ìyẹn ní gbogbo wa látà ń ṣe yìí o. Ẹ̀rù kò ní káwọn yẹn gbọ́ pé bẹ́ẹ̀ ṣe dáa tó yìí, ẹnìkan lẹ̀ wá san owó ẹ̀sìn àbí tẹ́ jẹ́ owó oṣù 4. Ẹ̀ parí bákan lára àwọn èèyàn, ìyẹn ní gbogbo nǹkan tá a yé wá, ó ti yé yín.
Sí wàhálà, ẹ kú àpọ́nlé mi o, lágbára Ọlọ́run, kankan tí mo fẹ́ kẹ́ ẹ̀ dì mí ni pé ní ọjọ́ kan ọjọ́ kan àdà.
Kò sí wàhálà. Ìyá Alájẹ.
Ẹ káàbọ̀ o, á dá o.
Ẹ ṣé o.
Ẹ káàbọ̀, á dá.
Ah! Ọkùnrin yẹn wá dàbí ọ̀lẹ, àmọ́ bó ṣe jẹ́ kó rí títí, mo mọ̀ pé
Á dá, á dá, bàbá Sídí, á dá.
Láyé Olúgbọ́n adábòrùn péje a sì máa olórí gbẹ̀gbẹ̀ gbọ̀ngí gbọ̀ngbọ̀n láyé Àrẹ̀sà.
Bàbá Sídí, ibi lẹ wà.
Ah! Ó sì máa ba fàájì yàn jẹ báyìí, ẹsẹ̀ kakọ́ àti ikọ̀ kejì. Láyé Àrẹ̀sà mo dábòrùn mẹ́fà a sì máa wọ́n bá lọ́wọ́ jẹ́ jàre.
Bàbá Sídí, mo bá yín sọ̀rọ̀ nílùú ilé, kùrẹ́ ti bọ́ síta, ẹ wá jókòó síbí, ẹ wá ń kọ láyé Olúgbọ́n.
Orin tí mò ń kọ́ ń bí ẹ̀ ni mo ní kí wọ́n á kọ ní àtolúgbọ́n ní mítìn àti pé orí tí wàá múnú ilé.
Ọ̀rọ̀ mú yín, ó dáa, èmi ló yẹ kí n máa kanra pẹ̀lú owó nǹkan tí mò ń bá yín sọ yìí. Lórí àdá yìí náà lẹ ṣì wà. Ẹ wo bí, ẹ wo bí, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín o. Bùkátà yìí ti sú mi, ó ti tó mi gẹ́ẹ́ báyìí. Ara ti ń kan mí o, ara ti ń kan mí o.
Wọ́n jẹ́ arọ́ kú.
Ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣọ́ ní kí wọ́n gbọ́ bùkátà kú ni? Ẹ má ṣe à. Bẹ́ẹ̀ náà ni wòsùn òbí wá níbí síbí báyìí. Ó rọtí, ó mutí, ẹ ń ṣe báyìí.
Ọ̀kan kẹta mi ò pa kàn wọ̀ ni.
Ẹ sọ wípé kó máa wá lọlé.
Nítorí kọ́sítọ́mà tó mutí kó ṣubú sí ṣọ́ọ̀bù ẹni.
Ẹ gbádùn. Ẹ gbádùn. Nítorí pé ṣé tó bá lọlé ṣẹ́yìn lẹ fẹ́ mu ọtí? Àdúrà tiwa ni kí kọ́sítọ́mà máa wá kán máa wá mọtí. Kán má mọtí kú síbí ni.
Àṣẹ.
Ẹ wá ní kó máa wá lọlé. Kí n tó gbọ́ bùkátà ọmọ orí títí yín náà, kí n tó gbọ́ tara tèmi fún ara mi. Owó skul ọmọ wà ń bẹ̀ o.
Ah, mẹ́ta ẹ wo school ọmọ tó wà ń bẹ̀, ṣebí public school lọmọ ń lọ, free education ni wọ́n ń ṣe ń sìn.
Ẹ̀sìn mi nàbẹ́ ń ṣe. Ẹ torí bẹ́ẹ̀ ni, nítorí àti private o àti public o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣówó kọ́ la máa ná ń bẹ̀.
Owó tí wọ́n ń gbà ọ́ péréte báyìí náà ni.
Ẹ kó ṣe tún sọ̀rọ̀ ẹ tún lé bẹ́bẹ́bẹ́bẹ́, ẹ kìíní pẹbẹ, ẹ kejì pẹbẹ, ẹ wo bọ̀dá Lámídì, ẹ rí ohun tó fà, ẹ lanu ẹ kọ hà lọ́jọ́ yẹn, ó yẹ kẹ́nu yín jábọ́ sí sáìtì yẹn ń jọ yẹn ni.
Làmídì yàtọ̀ sí Fàṣàsì. Yàtọ̀ síra wa, lẹ́tà L ni Làmídì, lẹ́tà F ni èmi, Fàṣàsì.
Mo ti ṣọkọ ní o. Mo ṣe gbà pé ẹ̀ ní òòlù ni.
Èyí wà ní.
Ah, ah, ẹ wo, tí n bá ní kí n dàgbà júbọ̀ yìí, kí n da ìgbájúbọ̀ yìí. Bàbá Sídí, bàbá Sídí, bàbá Sídí.
Ajẹ́bọ̀ ajẹ́bọ̀ ajẹ́bọ̀.
Wo bí eléyìí ló tún wò.
Ẹ ń fẹ́ jábọ̀.
Tiẹ̀ ti ta. Jẹ́ kí n sọ kinní kan fún ẹ.
Yìí.
Ṣé o rí lákòókò tá a wà yìí, lásìkò tá a wà yìí, ní ìgbà tá a wà yìí, tí ò bá wá wọ̀ ọkọ̀ fi ṣe àdá,
Wọ kí ẹ pé.
nǹkan tí ò dá máa ṣẹlẹ̀ láàrin ìgbà.
Nígbà wá wá ọkọ̀ fi ṣàdá.
Ó dà.
Kí ló tún fẹ́ ṣẹlẹ̀? Àmọ́ èmi mọ̀ wípé ní ọjọ́ kan ọjọ́ kan ó sì máa dà. Láyé Olúgbọ́n mo rẹ́mọ̀rùn méje a sì máa kàn ní.
Ẹ káàbọ̀ padà. Ẹ rí ohun tẹ́ ẹ rí, ẹ rí ohun tẹ́ ẹ wò. Tí ẹ ti wá rí pé ìgbìyànjú ẹ̀dá kò síbi tó lè gbéyàn dé. Àìlè gbìyànjú ẹni tẹ́ ẹ rí yẹn, òun ló mú di nuisance ládùúgbò. Àwọn community wa ń béèrè owó community, ẹni tó ti ń ṣe tẹ́lẹ̀, nítorí àìlè gbìyànjú, àìlè fi gbìyànjú kúnrin àjò ẹ̀, ó di ẹni tí kò rówó san, ó di ẹni tí ó ń bá ìyàwó ẹ̀ ta Jẹ̀dí, ó dẹni tí ó ń jókòó tí customer ìyàwó ẹ̀. Ìwọ tó jẹ́ pé wọ́n máa ń rí ẹ, wọ́n máa ń bọ̀wọ̀ fún ẹ tẹ́lẹ̀ ni, ó ti wá dípò ń bá wọn fìdí lọ́dì. Tí ọkùnrin ò bá fi gbìyànjú kún ọrọ̀ ajé ẹ̀, á dẹni tó ń fi ìdí lọ́dì pẹ̀lú àwọn oníbàárà ìyàwó ẹ̀, pẹ̀lú àwọn ọ̀rẹ́ ìyàwó ẹ̀ ládùúgbò, pẹ̀lú àwọn ará àdúgbò tí wọ́n ń bẹ̀rù ẹ̀ tẹ́lẹ̀, tí wọ́n ń pọ́nlé. Ẹ jẹ́ ká fi gbìyànjú kún gbogbo nǹkan tí a bá ń ṣe, ká má lè di nuisance àdúgbò. Ire o.